Aláròye máa wí o.
Ló bá tán, àwọn aṣòfin ilẹ̀ Amẹ́ríkà 31 ṣàtìlẹ́yìn fún Trump láti ṣígun wọ Nàìjíríà. Ìpinnu ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump láti gbógun ti àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì nípakúpa lórílẹ̀-èdè yìí ni àwọn aṣòfin rẹ̀ ti ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìtura àti ìrètí ńlá fún àwọn onígbàgbọ́ ní Nàìjíríà báyìí. Kódà, àwọn aṣòfin yìí tún béèrè fún ìjìyà ńlá fún irúfẹ́ àwọn ènìyàn tí wọ́n bá wà nídìí rògbòdìyàn ọ̀rọ̀ ẹ̀sìn. Nínú àtẹ̀jáde kan tí alága House Values Action Team Robert Aderholt fi síta ló ti sọ wípé àwọn aṣòfin 31 ni wọ́n rí ìgbésẹ̀ tí Trump fẹ́ gbé ọ̀hún bí ìgbésẹ̀ ìgboyà àti ti ìmọ̀lára láti lè fòpin sí ìfẹ̀míṣòfò tó ń lọ ní Nàìjíríà. Aderholt sọ wípé ó hàn gbangba wípé orílẹ̀-èdè Amẹ́ríkà dúró déédé nínú ìpinnu rẹ̀ láti fààyè gba òmìnira ẹ̀sìn káàkiri àgbáyé, tí yóò sì túbọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí ní ìrètí. Ó ní ọ̀kẹ́ àìmọye àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ làwọn afẹ̀míṣòfò ti dá ẹ̀mí wọn légbodò lórílẹ̀-èdè Nàìjíríà. Ìdí nìyí tí ṣíṣe inúnibíni sí àwọn Kìrìsìtẹ́nì fi gbọ́dọ̀ dópin ní kíákíá. Ó ní ojúṣe orílẹ̀-èdè Amẹ́ríkà ní láti rí wípé ààbò tó dájú wà fún gbogbo àwọn onígbàgbọ́ kárí ayé, àwọn sì gbọ́dọ̀ ṣáájú ní gbogbo ìgbà láti fi ẹsẹ̀ eléyìí múlẹ̀. Bákan náà ni alága fún ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ẹ̀ka ti orílẹ̀-èdè Áfíríkà, House Foreign Affairs Africa Subcommittee, Chris Smith sọ wípé ìgbésẹ̀ tí ààrẹ Trump fẹ́ gbé ọ̀hún yóò túbọ̀ jẹ́ kí ìjọba Nàìjíríà sán ṣòkòtò wọn lórí àlàbọ̀rùn ìṣekúpani tí wọ́n ń wò níran tó fi di ẹ̀wù sí wọn lọ́rùn báyìí. Gbogbo àwọn aṣòfin ọ̀hún ni wọ́n gbóṣùbà fún ààrẹ Trump fún bó ṣe dìde láti gba àwọn Kìrìsìtẹ́nì orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ìpani bíi ẹni pajá bọ Ògún. Tẹ́ ò bá gbàgbé, láìpẹ́ yìí ni adarí àwọn ajìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, Nnamdi Kanu, kọ lẹ́tà sí Trump pé kò gbọ́dọ̀ bojú wẹ̀yìn nínú ìpinnu rẹ̀ láti ṣígun wọ Nàìjíríà. Kanu ṣàlàyé pé ṣe ni ìjọba orílẹ̀-èdè yìí ń fọwọ́ lẹ́rán tí wọ́n sì ń wò ó bí àwọn afẹ̀míṣòfò ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè yìí, eléyìí tó ní ó ti ń ṣàn wọ ìhà ìlà-oòrùn gúúsù Nàìjíríà. Níbẹ̀rẹ̀ oṣù yìí ni ààrẹ ilẹ̀ Amẹ́ríkà kọ̀rọ̀ ojú sí bí àwọn afẹ̀míṣòfò ṣe ń pa àwọn onígbàgbọ́ nípakúpa, tó sì ní bí ìjọba ilé wa kò bá wá ojútùú sí i, àwọn yóò wáá kọjú ìjà sí àwọn afẹ̀míṣòfò yìí. Látìgbà tó ti kéde ọ̀rọ̀ yìí ní ìjọba Nàìjíríà ti ń sáré kiri tí wọ́n sì ń wá gbogbo ọ̀nà láti fòpin sí ọ̀rọ̀ àwọn ẹṣin-ò-kọkú àfẹ̀míṣòfò yìí. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.